Ẹ kú kalẹ̀. Ta ló yẹ ní olórí? Apá kẹta. Nínú apá kìíní láti sọ̀rọ̀ wípé ẹni tí ó yẹ ní olórí ni ẹni tó ní ẹwà tó sì ní ìwà. Ẹni tó ní ẹwà, torí pé gbogbo nǹkan tó dáa jù, ọba ló tọ́ sí. Gbogbo ohun tó dáa jù, tọba ní í ṣe. Torí wípé olórí jẹ́ àsíá tó ń ṣojú ìlú tí ọkọ rẹ̀ ti jọba ní gbogbo ibi tó bá lọ, tí wọ́n bá wò ó, yẹ kán rí wípé ẹni yìí, àwọn obìnrin ní ìran tí ọkọ rẹ̀ jọba lé lórí, bí wọ́n ṣe ń múra rèé. Látara ìdúró ẹ̀ tó létò, tó ní ètò tó kún, ó yẹ kí wọ́n lè kọ̀wé lórí oge ṣíṣe láàárín àwọn ìlú tí ọkọ rẹ̀ ti jọba. A wá sọ wípé ó yẹ kó jẹ́ afínjú, onímọ̀tótó, elétò, yèyé mètò, ẹni tó mètò tó mẹ̀tọ́. Ó yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Ó sì yẹ kó jẹ́ ju gbogbo ẹ̀ lọ, ẹni tó ní ìwà, torí ìwà lọ́ba àwúre, ìwà ní gbogbo nǹkan, ìwà lẹwà. Béèyàn bá dára tó lẹ́wà tí ò níwà, onítọ̀hún ò ní nǹkan kan. Kódà Orlando Ọ̀wọ̀ níjó ní alákọ̀rí ló perú wọn. Ọmọ dára kò má dẹni wá o, alákọ̀rí. Ọmọ dára kò má dẹni wá o, abúni bí ẹni láyín. Alákọ̀rí lẹni tó lẹ́wà tí ò níwà. Ìyẹn bẹ́ẹ̀. Nínú apá kejì la tún ti sọ wípé ẹni tó yẹ ní olórí, ó yẹ kó jẹ́ ẹni abíire. Àwọn òbí ẹ̀ bí, òun náà tún tún rẹ̀ bí. Eléyìí ní apá kẹta, àmúyẹ tó yẹ kí olórí ọba kó ní. Olórí ọba ó ní láti jẹ́ ẹni tó lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́, tá a bá ń sọ̀rọ̀ ẹ̀kọ́ nílẹ̀ Yorùbá, bí wọ́n ṣe tọ́, títọ́ onítọ̀hún ni wọ́n ń tọ́ka sí. Torí lọ́dọ̀ tiwa, títọ́ téèyàn àkọ́kọ́ ní, ẹ̀kọ́ téèyàn àkọ́kọ́ ní nínú ilé tí wọ́n ti bí èèyàn lèèyàn ti ń ní. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ tiwa nílẹ̀ Yorùbá, ojú mẹ́rin ló ń bímọ, igba ojú ló ń wò. Nítorí náà ẹ̀kọ́ rẹ ó kọ́ lọ́dọ̀ àwọn òbí rẹ, ó kọ́ nínú agboolé, wàá kọ́ ládùúgbò, wàá tún kọ́ ní àárín ìlú. Ló fi jẹ́ pé lọ́dọ̀ wa, bí ọmọ kékeré bá ń rìn lọ tó kọ àgbàlagbà kan lọ́nà, láyé ìgbà kan ni òkè ṣayé ìsìn mọ́ o, tó kọ àgbàlagbà kan lọ́nà nílẹ̀ Yorùbá tiwa, tó wá gba ẹ̀gbẹ́ ẹ̀ kọjá tí ò kí, àgbàlagbà yẹn á pè padà. Á wá ní, pẹ̀lẹ́ ọmọ yìí, ta nìyá rẹ̀? Tó bá wá ní Rísí ni, Rísí ẹlẹ́ja ló wá pàdé mi lóòkí mi, tó ló fẹ́ mọ̀ bóyá ọmọ àjòjì ni, bóyá ọmọ àtọ̀húnrìn wá ni, bóyá àgàtú tó kàn rìn wọnú ìlú wọn ni, àjòjì gbòdògbò, ara oko tó wọ̀lú tó ń tẹlẹ̀ bí ọ̀bọ, aláìfinipe ní èèyàn tó sán bàǹtẹ́ wọ̀lú. Bóyá ru èèyàn bẹ́ẹ̀ ni láfi kọ́kọ́ sọ pé ta ni ìyá rẹ̀, ta ni bàbá rẹ̀. Tí yẹn bá wá sọ wípé Rísí ni, ṣé Rísí ẹlẹ́jà á ní ẹ ló wá pàdé mi ló kí mi, irú ìbàjẹ́ wo nìyẹn? Kódà láyé ìgbà náà, láyé ìgbà náà ni ó lè mú etí ọmọ náà kó lọ, ó lè mú etí ẹ̀ kó fà á, ó lè ránkó. Àwọn tó bá délé sọ fún ìyá rẹ̀ pé mo ra òun kó. Tó bá ní kí ló ṣe sọ pé ó pàdé àgbàlagbà lọ́nà ó kí. Àwọn tó ń ránkó ń gbà náà, àwọn tí wọ́n lọ etí wọn ń gbà náà, àwọn ni generation wọn jẹ́ professors, doctors tó làmìlaka, inventors. Àwọn ni àwọn generation doctors, professors nǹkan kan nígbà yẹn. Àwọn ni wọ́n wá bí generation ọmọ tí wọ́n sìn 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 tí wọn ò lè sinra wọn.
Àwọn generation professors wọn yẹn ni wọ́n sin generation àwọn bàbá tó rá wọn kó kí orí wọn ó lè pé láti reset ọpọlọ wọn. Àwọn yẹn ni wọ́n dàgbà tí wọ́n di nǹkan tí wọ́n sin àwọn bàbá tó bí wọn. Àwọn ọmọ tẹ wá ní kán má kọ́ lẹ́kọ̀ọ́ wọn, kán má bá wí, child abuse ní tẹ́ ń káṣá láṣà tí èèyàn ò lè bọ́ ọmọ wí àdẹ̀ṣẹ̀. Àwọn ọmọ yẹn, àwọn professor yẹn ló wá tún sìn wọ́n. Ńgbà tán professor yẹn tó dàgbà, agbẹ́rù ẹ̀, agbé ti extended family, agbé tàwọn ọmọ tó bí, agbé tà náà, torí Yorùbá mọ̀ pé wọ́n máa tún ṣe ẹ̀tọ́ sílé àná. Agbé tà náà, agbé tọmọ tó fi inú ẹ̀ bí pẹ̀lú ìyàwó tó fẹ́, agbé tàwọn ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, ọmọ mọ̀lẹ́bí tó wá gbé lọ́dọ̀ ẹ̀, agbé gbogbo ẹ̀ pọ̀. Àwọn ìwọ́n wá fi bọ́tà tán fi tọ́ wọn ní àyà tí mo jẹ́ lọ́ọ́ má yẹ kọ́ ọmọ mi ó jẹ́. Wọn wá ní ilé ìdẹ́rù ara wọn gbé. Ọ̀dọ̀ bàbá wọn náà tún padà máa lọ láti lọ sọ pé, "Daddy, things are hard." Bó ṣe rí nìyẹn. Nǹkan tí mo ibi tí mo yà sí yẹn ni wípé ẹ̀kọ́ tiwa, training ni, home training. Home training yẹn, ẹ mọ̀ pé education náà ni, ẹ mọ̀ pé ẹ̀kọ́ ni. Ẹ̀kọ́ tiwa yẹn, òun náà ni training tí èèyàn máa ń kọ́kọ́ gbà. Ìyẹn dàbí ìgbà téèyàn bá ṣe preliminary course in before the main thing, bóyá before a degree or before a diploma. Preliminary course nìyẹn. Tó bá wọ institution kan, o tí fi bẹ́ẹ̀ qualify, so wọ́n kọ́kọ́, èdè táwọn máa fi ń pè nígbà yẹn, wọ́n ní ó máa kọ́kọ́ gbá prelim. Wọ́n á ní wàá gbá prelim. Ṣe wá rí bí ẹ̀kọ́ yẹn bó ṣe dàbí pé, torí tó máa ń sọ̀rọ̀ bó ṣe kọ́ generation tiwa àtàwọn tó jù wá lọ, tá a bá ń sọ sí wọn á ní à pé oppressors làwọn parents wa, pé they were, pé wọ́n abuse wa. Bó ṣe máa rí lójú wọn nìyẹn. Bó ṣe dàbí pé ó le yẹn, prelim ni nínú ìrìn àjò ayé. Nígbà téèyàn kàn ṣe ń gbá prelim ni, kódà ò tí bẹ̀rẹ̀, ò tí bẹ̀rẹ̀ rárá. Ṣùgbọ́n bọ́n ṣe kọ́ wa nìyẹn. Nítorí náà, olórí ó ní láti jẹ́ ẹni tó lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ yẹn, ó bẹ̀rẹ̀ láti pé téèyàn bá jí láàárọ̀, kí lèèyàn máa kọ́kọ́ ṣe? Nílẹ̀ Yorùbá tiwa, béèyàn bá jí láàárọ̀, wàá kọ́kọ́ lọ kí bàbá rẹ̀, wàá kí ìyá ẹ̀, wàá wo ibi tán wà ní o, wàá lọ, because tó bá kàn déédéé pàdé ẹ̀ tán rí pé ó ti jí ló wàá kí mi, ẹ̀kọ́ ò tí wọ̀ ẹ́ lára nìyẹn. Tó bá jí, kò dàbí ayé ìsìn báyìí tó yẹ pé ọmọ máa jí, á lìkì mọ́ yàrá ní ìyá àbí bàbá ẹ̀ láwa lọ kanlẹ̀kùn pé ah. Kódà tẹ bá tún kanlẹ̀kùn, ó lè díbọ́n kó ṣe bíi pé òun ò tí jí, òun ò gbọ́ nǹkan tẹ́ ń sọ. Nígbà tẹ bá wá sọ̀rọ̀, ó lè jẹ́ gbà yẹn ní òtò wá dáhùn. Èyí àtàwọn obìnrin kan pàdé níbì kan lọ́jọ́ kan, ó ní ìkódà bọ́mọ òun bá ti pé ọdún 25 lòun fúnra wọn ní kó lọ wálé, torí ẹ máa jà ni. Ó ní ẹ máa jà ni. Ó ní nínú ilé òun, oúnjẹ òun ló máa jẹ, ilé òun ló ń gbé, òun ló ń gbọ́ gbogbo bùkátà òun ló wá tún wá jí wá kanlẹ̀kùn ẹ láàárọ̀ wá kí ẹ, pé irú kí nìyẹn, pé wọ́n á máa bí ẹ nínú. Nítorí náà, òun á ní ó yá, lọ wálé. Òun yọ̀ǹda ẹ̀, lọ wálé, lọ wálé, pé tó bá ti rí lè yẹn, kódà òun á bá sanwó ọdún 2 àkọ́kọ́, kó lọ wáṣẹ́ ṣe, kó máa san lẹ́yìn ọdún 2 àkọ́kọ́. Bí nǹkan ṣe dà ní ìsìn nìyẹn, torí pé ayé ti rò pọ̀, ayé ti rò pọ̀ gan-an, tó yẹ pé bí wọ́n ṣe ń tọ́mọ ní ẹ̀yà abìkan, ní ìhà abìkan, bẹ́ẹ̀ kọ́ wọ́n ṣe ń tọ́mọ ní ìhà bòmíì. Gbogbo wa sì ti kúrò ní ìlú abínibí wa, a ti lọ síbòmí, a ti pàdé àwọn ẹ̀yà míì. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ tí wọ́n bí níbi tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ irú eléyìí, wọ́n á pàdé ọmọ tí wọ́n bí níbi tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ irú míì. Àwọn máa dàbí pé tí ọ̀dọ̀ yìí rọrùn ju tọ̀dọ̀ wa lọ. Wọ́n á máa fojú ìkà wo ìyá àti bàbá tó bí wọn. Wọn sì mọ̀ wípé ibi orí dání sí là gbé. Ibi tán bá dẹ́ ẹ sí, tó bá fẹ́ ṣe rere nínú ayé, tó fẹ́ ní ìdùnnú láyé, ìdùnnú tó kalẹ̀, ìdùnnú tó jinlẹ̀, o gbọ́dọ̀ kọ́kọ́ mọ ẹ̀kọ́ ibẹ̀, torí ẹ̀kọ́ ibẹ̀ ni àmúyangàn àkọ́kọ́ tó máa ní nínú ayé, tí wàá lè fi sọ wípé ìwọ náà la ẹ̀kọ́ kọjá. O kì í ṣe ọ̀lẹ, o kì í ṣe èèyàn báńgẹ́, èèyàn yẹpẹrẹ. Kódà nínú ní ọ̀dọ̀ wa, ní àárín ọmọ ẹnìkan sọmọ ẹnìkejì tí wọ́n jọ jẹ́ ẹlẹ́yà kan náà, nígbà tó bá tó àsìkò tó la ẹ̀kọ́ yẹn kọjá, tó pegedé, ìwọ fúnra ẹ tí àwọn ọ̀rẹ́ ẹ máa sọ pé, "À, màmá mi le jù yẹn lọ o." Á ní ẹ̀, "À, màmá mi náà le." Tẹ́lẹ̀ bá sọ bí ìyá ẹ ṣe mú, tí yẹn sọ bí ìyá ẹ ṣe mú, wọ́n ní, "À, ó gbìyànjú."
Ó gbìyànjú, torí pé ẹ̀kọ́ ò rọrùn, ẹ̀kọ́ ò dàbí ẹ̀kọ́, ẹ̀kọ́ ò rọrùn. Ṣùgbọ́n béèyàn bá kọ́ ẹ̀kọ́ tó bá dunjú, tó bá kọ́ ẹ̀kọ́ tó yanjú, tó kọ́ ẹ̀kọ́ tó pegedé, ẹ̀bùn tiẹ̀ ní, èrè tiẹ̀ ní. Ẹni tó gbẹ̀kọ́ ló máa ń jèrè ẹ̀kọ́, ẹni tí ò gbẹ̀kọ́ ò ní jèrè ẹ̀. Nígbà tó ti wá di wípé ayé ti di bó ṣe dà yìí, kódà àwọn tó ti dàgbà, tó ti bímọ, tó yẹ kí wọ́n rọ́jú láti rí dájú wípé ọmọ wọn gbẹ̀kọ́, wọ́n á tún máa bínú sí àwọn tó wò wọ́n, àwọn tó kọ́ wọn. Wọ́n á bínú sí wọn débi pé wọ́n á rò pé àwọn fẹ́ ṣe dáadáa ju tàwọn tó kọ́ wọn lọ, torí pé wọ́n fojú ìkà wo àwọn yẹn. Wọn ò ní òye wípé ẹni tó gbẹ̀kọ́ ló ń jèrè ẹ̀kọ́. Wọ́n á fẹ́ wá tọ́ ọmọ wọn ní ìtọ́ tó yàtọ̀ sí bọ́n ṣe ń kọ́ ọmọ níbílẹ̀ wọn, kí wọ́n lè fi lá bàbá àti ìyá wọn lójú wípé ẹ wá wò bí wọ́n ṣe ń kọ́ ọmọ leléyìí. Ṣùgbọ́n ńgbà tó bá yá, tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Ẹni tó wá kọ̀ tí ò tọ́ tiẹ̀, ńgbà tó bá yá, tó bá tún wá ń jèrè àìkọ́ ọmọ ẹ̀ lọ́nà ìbílẹ̀ tiwọn yẹn, á wá rí wípé ẹ̀hẹ́n, àṣé bí nígbà tó bá yá, táwọn ọmọ yẹn bá tiẹ̀ wá ń fòrò ẹ̀mí ẹ̀ lání, àánú ẹ̀ ó gbọ́dọ̀ ìyá tó bí mi kọjá, gbogbo èyí tó ń là kọjá tó rò pé nǹkan ni, ká ní ìyá mi ló tọ́ ọ ni, wàá gbà ikùn mú ọ̀tún á bọ́ sí tòsì. Ó ti ń róye nìyẹn, ṣùgbọ́n ó sì ń wò pé òun dáa ju ìyá òun lọ. Nígbà tí ọmọ yẹn bá fi mú ẹ̀ dánrin láwa ní òun ò mọ ìgbà tí ìyá òun sọ bẹ́ẹ̀ níjó ní, nígbà tí bàbá òun sọ bẹ́ẹ̀ níjọ́ àná, òun rò pé wọ́n fi ń ṣèkà fóun ni. Ẹ wá wọ àwọn eré ìbá wọn bàjẹ́, àwọn ò bójútó wọn. Nítorí náà, ẹni tó bá máa jẹ́ ayaba, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó lẹ́kọ̀ọ́, tó gbẹ̀kọ́. Ẹni tó gbẹ̀kọ́ ló ń jèrè ẹ̀kọ́, ẹni tí ò gbẹ̀kọ́ á kábàámọ̀. Ó láti jẹ́ pé ẹni tó gbẹ̀kọ́, kí làwọn ẹ̀kọ́ téèyàn ń kọ́? Mo ti sọ lẹ́ẹ̀kan wípé bí ọmọ bí èèyàn bá kọ́kọ́ jí láàárọ̀, ẹ̀tọ́ ẹ̀ ni pé tó bá yẹ pé òun gbé lọ́dọ̀ ìyá àti bàbá rẹ̀, wàá kọ́kọ́ lọ wá bàbá. Tó bá jẹ́ pé wàá ti mọ ibi tó máa ń tí bàbá máa ń wà tó bá ti jí là, torí ní ìbílẹ̀ tiwa, kò ṣeé ṣe ọmọ ó jí ṣáájú bàbá ẹ̀. Bàbá ni wọ́n, àwọn bàbá ìgbà ni bàbá ni wọ́n, ẹ̀ṣọ́ ni wọ́n, olùṣọ́ ni wọ́n, ẹni ẹ̀mí ni wọ́n. Kò ṣeé ṣe. Bàbá á ti jí, bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe pé òun ló máa mú ọwọ́ tó máa gbálẹ̀, kì í ṣe pé òun ló máa gbé kòkò tó máa dáná sóúnjẹ, ṣùgbọ́n ó máa ti jí. Bó ṣe pé yóò máa múra nǹkan tó máa mú dání lọ sóko, ibo làdá wa ti mú fi sẹ́gbẹ̀ẹ́ nìkan nǹkan kan. Bàbá mi àti jí, á ti rin àyíká ilé yẹn ká, á wò bóyá báwọn ṣe fílẹ̀ lálẹ́ àná ló ṣe wà, ṣé kò sí nǹkan kan àjòjì tó bà sílẹ̀ láyìíká wọn, ṣé kò sí nǹkan kan. Á ti jí, torí pé àwọn bàbá àtijọ́ wọn kara wọn sí olùṣọ́, ọdẹ. Àwọn ni ọdẹ tí wọ́n ń ṣọ́ ẹbí wọn. Yorùbá bọ̀, wọ́n ní èèmọ̀ tó gbé àyè bọ̀ adìyẹ lórí àbá, bàbá tètè ṣàwárí ẹ̀, gbogbo òròmọdìyẹ ilé ló máa lọ sí. Bàbá á ti jí. Ṣé ẹ mọ̀ pé òwe yẹn àfiwé ni? Á ti jí pé ṣé kò sí èèmọ̀ tó wọ̀lú nígbà táwọn ń sùn. Á ti jí, á lọ wo nǹkan kan bì kan, á lọ wo nǹkan kan bì kan. Á ti jí. Tó bá dẹ̀ ti jí, kò ní pẹ́ tí bàbá jí tí ìyá náà máa jí. Ìgbà míì náà, ìyá náà ló máa kọ́kọ́ jí, ìkan nínú àwọn méjèèjì ló máa kọ́kọ́ jí. Tó bá wá jẹ́ pé ìyá ló kọ́kọ́ jí, tí ìgbà tí ìyá bá jí, tí bàbá bá jí, ó láwọn nǹkan tiẹ̀ tó fẹ́ ṣe ní bí àdúà, bí ètùtù, bí ìṣọ́, bí ọdẹ, bí ètò láyìíká lé, torí pé lé ẹ̀ ni á ti ó láwọn nǹkan kan tó fi pamọ́ síbi kan tá a lọ wò bó ṣe wà ńbẹ̀, ó lẹ́yìn nǹkan kan tí kíni kan tó á ti jí. Tó bá jẹ́ pé ìyá ló kọ́kọ́ jí, tàbí nígbà tí ìyá bá jí, ìyá náà ò ní pẹ́ jí, yóò wá jí gbogbo àwọn ọmọ òun lá lọ jí wọn níbi tí kálukú bá sùn sí. Káwọn sì ti ń jí wọn, lára ẹ̀kọ́ tá ti kọ́ wọn ni pé ẹni tó yẹ kó á kí, á lọ kí bàbá, á kí. Tó bá yẹ pé ìyá ló wá jí, níbẹ̀ náà láti kí ìyá.
Tó bá ti kí ìyá tán, á lọ kí bàbá. Tó bá yẹ pé bàbá ló kọ́ jí ni, kí ìyá ó tó jí, àwọn ọmọ tán bá, àwọn míì máa ń tètè jí. Àwọn ọmọdé fẹ́ràn oorun torí wọ́n á ṣeré pa, ṣùgbọ́n wọ́n á rí kan nínú wọn tó máa ń tètè jí, tó jẹ́ pé kí ìyá tó jí, òun àti bàbá ti ríra, á ti kí bàbá. Irú ẹni yẹn, ńgbà tí ìyá bá jí, á lọ kí. Ojúṣe àkọ́kọ́ nìyẹn. Tó bá jẹ́ pé bá a tẹ̀ ṣe ń gbàdúrà lọ́dọ̀ tiwa, kì í ṣe pé gbogbo ìgbà la máa ń kóra jọ láàárọ̀ àtàlẹ́. Bí ọmọ ẹ bá ti jí tó wá fọwọ́ fún ẹ, bí òbí tó bí náà ló máa gbàdúrà fún. Gbogbo ọmọ ló ní oríkì. Tó bá jọ́kùnrin ni, wọ́n ti ní Àyìndé, Àkàndé, ọmọ lágbájá, ọmọ tàrẹ̀dì. Wọ́n á kì í. Inspiration nìyẹn. Mo sọ fún yín, gbogbo nǹkan tẹ̀ lọ ń kọ́ nínú àṣà aláṣà, nínú ìwé ní gbogbo ẹ̀ pátá ló wà lọ́dọ̀ wa. Orúkọ tí wọ́n ń pè ló yàtọ̀. Every day ni bàbá àti ìyá ẹ̀ máa fún ẹ ní motivation nípa kíkì ẹ̀. Wọ́n á rán ẹ létí bí àwọn bàbá ńlá rẹ̀ ṣe máa ń ṣe. Ọgbọ́n ni nínú bọ́n ṣe ń kí ẹ yẹn, wàá máa rí exploits, wàá máa rí ìyànjú àti àṣeyọrí àwọn bàbá ńlá ẹ̀. Á máa kí ẹ láyà wípé nígbà tí bàbá bàbá rẹ̀ tó ṣe bẹ́ẹ̀, ìwọ náà lè ṣe gudugudu jù bẹ́ẹ̀ lọ. Kódà àwọn àṣìṣe wọn á tún máa jẹyọ nínú oríkì tí wàá rí pé kò wúyi o. O wá fẹ́ ṣe, o fẹ́ tún ṣe Ọmọ́tọ́lá ṣe. Nǹkan méjì lóríkì wa ń ṣe fún wa. Èkíní ni wípé á fún ẹ ní ìgboyà wípé o lè ní àṣeyọrí tó ga ju ti àwọn aṣáájú rẹ lọ, torí pé àṣeyọrí wọn tó ga ó wà ní oríkì yín. Èkejì ni wípé á rán ẹ létí wípé níṣe lọmọ máa ń tọ́lá ṣe. Àwọn ibi tí wọ́n ti ní àṣìṣe díẹ̀díẹ̀, àwọn ibi tí ayé ti sọ wọ́n lórúkọ tí ò tọ́, ìwọ ni Ọmọ́tọ́lá ṣe tí ó wà padà tún ìlà oríkì yẹn kọ. Ìlà tuntun àṣeyọrí tiẹ̀ á wọnú oríkì ìran yín tí wọ́n á fi kí àwọn ọmọ tiẹ̀. Ojoojúmọ́ ayé làwọn òbí wa máa ń fún wa ní motivation, inspiration. Kì í ṣe pé bóyá lẹ́ẹ̀kan lọ́dún wá kàn rò ó. Ṣe àwọn kí báwọn òyìnbó nìsín wọ́n á rò ó ní ètò. Ojoojúmọ́ ayé ni. Tó bá ti jí láàárọ̀ tó kí wọn báyìí, wọ́n á kí ẹ, wọ́n á wá tún súre fún ẹ. Gbogbo ìgbà tó bá tún wá ṣe nǹkan tó dáa, tó tayọ ibi tí wọ́n ti kọ́ ẹ dé, ni wọ́n á tún ní ó káre, ó káre Àyìnkẹ́. Wọ́n á tún yìn ẹ́, wọ́n á tún yìn ẹ́. Bá ṣe ń ṣe nìyẹn. Nítorí náà, ẹ má gbàgbé, a sọ pé ta ló yẹ ní olórí? A ní ẹni tó lẹ́kọ̀ọ́. Ṣé mọ̀ pé bá a ṣe ń wo àwọn bàbá àti ìyá wa yẹn, bí wọ́n ṣe ń kì wá, tí wọ́n ń fún wa ní ìwúrí láti lọ kojú ọjọ́ tá a fẹ́ wọnú ẹ̀ láti lọ ṣiṣẹ́, tí wọ́n ń wúre fún wa, àwa náà ti ń kọ́ wípé táwa náà bá dàgbà, a ní láti mọ oríkì yẹn, torí bàbá rẹ ò bá mọ oríkì tó fi ń kì ọ́, kò ní fi kì ọ́, ó mọ̀ ni. Ìwọ náà á máa wọnú etí ẹ, o ti ń kẹ́kọ̀ọ́ nìyẹn. Wàá ti rí pé bọ́n ṣe ń ṣe nìyẹn, pé ìwọ náà máa wà nípò wọn jọkàn, gbọ́dọ̀ jí láàárọ̀ kò kí ọmọ. Gbogbo ọmọ ló yàtọ̀ sí oríkì ìran, oríkì ìdílé. Gbogbo ọmọ kọ̀ọ̀kan látún ní orúkọ oríkì tiẹ̀. Gbogbo ayé lè máa pè ẹ́ ní Adùnọlá, ṣùgbọ́n ìyá rẹ̀ á mọ̀ pé Àyìnkẹ́ leléyìí, Àlàkẹ́ leléyìí, Àdùkẹ́ leléyìí, Àbẹ̀ní leléyìí, Àmọ̀pé leléyìí, Àṣàkẹ́ leléyìí, Àṣàbí leléyìí, Àkànní leléyìí tó bá jọ́kùnrin. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni wọ́n á kí ẹ, wọ́n á kí ẹ. So bí wọ́n ṣe ń kí ọ, bí wọ́n ṣe ń kí ọ, tí wọ́n ń kí ọ yẹn ni ìwọ náà ń kọ́, torí pé ìwọ náà máa dàgbà. Ó gbọ́dọ̀ jẹ́ ọmọ tó lẹ́kọ̀ọ́. Ẹlẹ́kọ̀ọ́ òun ni ẹni tó lè fẹ́, tó lè jẹ́ olórí, tó yẹ ní olórí. Lẹ́yìn kíkí àti kíkì, tó bá jẹ́ ọmọkùnrin ni, ó ti mọṣẹ́ tó tọ́ sí àti níṣẹ́ tá a ṣe láyìíká. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kó tó di pé ọ̀làjú dé, àwọn èèyàn di alákọ̀wé, oko ni wọ́n ń lọ yẹn. Bàbá àtàwọn ọmọkùnrin wọ́n á mọ́nà oko pọ̀n, àwọn ọmọbìnrin wọ́n á mú gbálẹ̀, wọ́n á gba gbogbo nulẹ̀, wọ́n á gbálé gbàtà, wọ́n á mú ilẹ̀, wọ́n á dànù. Onímọ̀tótó làwọn tó bí wa, wọ́n iṣẹ́ onídọ̀tí. Wọ́n á mú ilẹ̀, wọ́n á kó gbogbo pàǹtí. Yorùbá bọ̀, wọ́n ní bàbá gbálé, bàbá gbàtà, àtàn là á darí ẹ̀ sí. Wọ́n á mú gbogbo pàǹtí, wọ́n á gbà, ó di wì látàn, gbogbo àyíká mọ́ tónítóní. Lẹ́yìn yẹn, kálukú á wẹ̀. Tó bá jẹ́ àwọn ọmọ kéékèèké tán tí lè wẹra wọn, ìyá ló máa wẹ̀ fún wọn, á wà nílé, á wẹ̀ fún àwọn ọmọ kéékèèké tí ò tí tó kó lọ.
Àwọn tí wọ́n ti tó oko lọ, tán bá ti ẹ̀wẹ̀ kan tó kúrò nílé lọ́nà oko, wọ́n á bẹ́ sódò, wọ́n á wẹ̀. Wọ́n sì lè má wẹ̀wẹ̀ yẹn, wọ́n lè kọ́kọ́ wọnú oko kí wọ́n ṣiṣẹ́ díẹ̀. Tán bá ṣiṣẹ́ díẹ̀, wọ́n á bẹ́ sódò, wọ́n á wẹ̀, wọ́n á se oúnjẹ, oúnjẹ tí oògùn olóró ò tí wọnú ẹ̀, oúnjẹ tí ò tí dìbàjẹ́, tí wọ́n ká ní yàjóyàjó, ní tútù tútù, ní yòròyòrò báyìí lórí igi ni wọ́n á sè táṣara wọn láǹfààní, wọ́n á jẹun. Nígbà tí kálukú bá ti mú ọ̀nà ibi iṣẹ́ ẹ̀ lọ bẹ́yẹn, ṣe mọ̀ pọ́rọ̀ olórí là ń sọ, ó kan obìnrin ju àwọn ọkùnrin lọ. Nǹkan tá à ń sọ ni wípé àwọn ìyá tó wà nílé yẹn, àwọn obìnrin náà kì í sábà ń lọ sóko, kódà kó má yẹ pé ó kéré jù, á wà nílé torí ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti kọ́ lọ́wọ́ ìyá ẹ̀. Lẹ́yìn ẹ̀kọ́ ilé, bá ṣe ń kí àgbàlagbà, bá ṣe ń tẹríba fún wọn, bá ṣe ń bọ̀wọ̀ fágbà, bá ṣe ń tọ́jú ilé, ó máa ní ìpele kan tí ọmọbìnrin máa dé, ó ti mọ̀ pé ọbẹ̀ tí ìyá òun sè, wọ́n ní láti gbé lé ná. Tó bá jí láàárọ̀, ó ní láti gbọ́bẹ̀ lé ná. Á gbálẹ̀, wọ́n á se oúnjẹ, wọ́n á ṣe nǹkan, á kọ́ ẹ̀kọ́ ilé, ẹ̀kọ́ iṣẹ́ ilé. Nígbà míì tó bá fẹ́ ṣe ọdún, wọ́n máa ń pa ilé láró. Báwọn òyìnbó ṣe ń ṣe decoration yẹn, àwa náà ní decoration tiwa. Àwa ò kì í lo rug, ṣùgbọ́n wọ́n máa ń pa ilẹ̀ ilé láró. Gbogbo kíní wọ̀nyí náà ló ní equivalence ẹ̀ nínú àṣà òkèèrè, but kò sí èyí tó jẹ́ tuntun sí wa. Bọ́n ṣe ń tọ́jú ògiri, bọ́n ṣe ń tọ́jú ilẹ̀, gbogbo ẹ̀ náà la ní. Bí wọ́n ṣe ń tọ́jú ilé, bí wọ́n ṣe ń tọ́jú aṣọ, gbogbo ẹ̀ náà la ní. Bó ṣe ń gbé pẹ́ẹ́lí sí yẹn nípele tó bá wà bára ẹ nínú ayé, wàá wá adopt ẹ̀. Bí àwọn obìnrin tó pàtàkì tí wọ́n ṣiṣẹ́ débi àmì, bó ṣe wà ní ayé ọlọ́mọ̀wé, bẹ́ẹ̀ náà ló wà láyé ìgbà kan. Béèyàn bá rìn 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 tó bá fẹ́ olówó, olóyè ńlá, balógun, ọ̀tún, ọ̀dọ̀fin, irú wọn náà kì í ṣe gbogbo àwọn pé wọ́n á ṣe wà máa gbálẹ̀. Àwọn náà ń jayé ọlọ́lá, wọ́n á ní ẹrú, wọ́n á lọ́mọ ọ̀dọ̀ tí obìnrin yẹn á máa tọ́, tá máa kọ́, tí wọ́n á sì máa sìn ín. Tí èèyàn bá rìn rìn tó bá fẹ́ ọba, kì í ṣe pé bá a sọ pé òun ló máa mú, ló máa, bí ó ṣe jẹ́ pé àwọn ìyá àtijọ́ yẹn náà, àwọn náà kọ́ náà máa mú èèyàn tọkọ ẹ̀ bá rí jẹ, tọkọ ẹ̀ lówó lọ́wọ́, kì í ṣe àwọn á ní àwọn bí ẹrú bí nǹkan kan náà tí wọ́n á lọ gún ẹ̀ lò, tí wọ́n á fi pa ilé láró. Ṣùgbọ́n ẹni tí ò bá ní, gẹ́gẹ́ bí ìsìn náà, bóyá ẹni tó ṣẹ̀ṣẹ̀ kúrò yunifásitì tó wà ní level 8 ní ẹnu iṣẹ́ ìjọba, ṣe tó bá mú gbogbo owó ẹ̀ tó fi gba àwọn tá máa ràn lọ́wọ́, kò ní rí ìta mú pamọ́ tá fi ṣe nǹkan ńlá, tá fi ṣe ribiribi tí wọ́n á ní à ó káre, ó gbìyànjú, kò ní rírú ẹ̀. Ìwọ̀n ikú ni wọ́n ìtẹ́. Ṣùgbọ́n kò sírú ìgbé ayé tí wọ́n fẹ́ wá kọ́ wa táwa náà ò ní bá a ṣe ń ṣe. Béèyàn bá ti ń gòkè àgbà, wà láwọn èèyàn tá yí ẹ ká, tá ràn ẹ́ lọ́wọ́, wà lẹ́ni tí ó mọ̀ lọ́ta, wà lẹ́ni. Kódà nígbà yẹn, àwọn ìyá arúgbó wà, wọ́n ní ojúṣe tiwọn. Àwọn ìyá àgbàlagbà wà, wọ́n ní ojúṣe tiwọn. Àwọn tánṣẹ̀ bímọ, wọ́n ní ojúṣe tiwọn. Agboolé máa ń fẹ̀. Àwọn tánṣẹ̀ ń di omidan, oníkàlùkù ní ojúṣe tiẹ̀. Nínú gbogbo àárín ibẹ̀ yẹn náà ni wàá ti máa kọ́ ẹ̀kọ́. Wàá kọ́ ẹ̀kọ́ erémọdé, wàá kọ́ ẹ̀kọ́ láàrin àwọn omidan ẹgbẹ́ ẹ, wàá kẹ́kọ̀ọ́ ẹ̀yin tẹ́ ṣẹ̀ lọ sílé ọkọ, wàá kẹ́kọ̀ọ́ ẹ̀yin tẹ́ ti dàgbà, tẹ́ ti di ìyálé ilé, wàá kọ́ ẹ̀kọ́ arúgbó. Gbogbo ẹ̀ ló máa kọ́ pọ̀ ni wàá máa kọ́ pọ̀. Nígbà tó o bá kúrò ńbẹ̀ yẹn, ìpele ẹ̀kọ́ kejì tó o máa kọ́, ṣé mo sọ pé gbogbo ẹ̀kọ́ ilé tà ń sọ pé bíi prelim, gbígbà téèyàn ń gbá prelim ni. Ìpele ẹ̀kọ́ kejì tó o máa kọ́, òun ni iṣẹ́ tó o bá lọ́wọ́ àwọn òbí ẹ lọ́dọ̀. Ṣé o ti lọ prelim bẹ́ẹ̀ yẹn? Bẹ́ẹ̀ ni wàá wá kọ́ iṣẹ́ tó bá láwọ̀ àwọn òbí rẹ. Wàá kọ́, o ti ń kọ́ṣẹ́ nìyẹn. Ìyẹn dàbí diploma. Èyí tó bá lọ́wọ́ àwọn òbí ẹ yẹn, ó dàbí diploma. Wàá kọ́ yẹn. Tí ìyá rẹ bá jẹ́ aláró, tó bá ṣe ń gbé aró ni wọ́n máa gbé ládùúgbò, ló máa gbé odù, ló máa gbé kòkò. Bó sì ṣe ń ro aró yẹn, wàá mọ̀. Bó ṣe gbómi lé náà, bó ṣe yẹ kómi yẹn ó gbóná tó kí wọ́n tó, gbogbo ẹ̀ ló máa kọ́ tó máa mọ̀. Nígbà tẹ́ bá paró nínú, tẹ́ bá paṣọ láró nínú omi gbóná, aró dúdú, aró gbígbóná tẹ́ fẹ́ kó sínú tútù, gbogbo ẹ̀ náà ló máa kọ́ tó máa mọ̀.
Ẹlòmíì láàrin ibẹ̀ yẹn á kọ́ṣẹ́ ọwọ́ bíi mẹ́ta, torí ìyá ìyá rẹ̀ lè máa ṣe aró nínú agboolé kan yẹn náà lẹ́jọ́ ń gbé, kí ìyá tiẹ̀ kó máa ta aṣọ. Wàá kọ́ṣẹ́ bí wọ́n ṣe ń ṣaró, wàá kọ́ṣẹ́ bí wọ́n ṣe ń taṣọ. Láàrin agboolé yẹn, àǹtí rẹ̀ ó lè jẹ́ onídìrí. Níbẹ̀ tó ti ń wọ àǹtí ẹ̀ tó jẹ́ onídìrí náà ni wàá ti máa dirun fáwọn ọmọ tó kéré sí ẹ̀. Wàá máa fi wọ́n, àwa ò ní bèbí, àbúrò rẹ̀ náà ló gbé pé jẹ́ kí n bẹ́ẹ̀ dirun ẹ̀, wàá máa tarun ẹ̀ ń kókó. Bí wàá ṣe mọ̀ nìyẹn. Ní àárín ibẹ̀ yẹn náà, kì í ṣe pé bóyá torí pé ojóbìnrin ò tiẹ̀ ní dé oko rárá rárá. Ẹ̀kọ̀ọ̀kan náà wà bóyá wọ́n ti kórè oko, ẹ̀yin obìnrin ẹ lọ bá wọn rù wálé, wá tẹ̀lé yẹ. Bí ẹ bá gbé agbọ̀n ńlá, wọ́n á gbé kékeré tó tọ́ sí ọjọ́ orí ẹ̀, wọ́n á gbé fún ẹ. Ẹ tún kọ́ bí wọ́n ṣe wà kọ́ díẹ̀díẹ̀ nínú iṣẹ́ oko. Kì í ṣe pé bóyá wà wá jẹ́ òpè pátápátá, ò ní mọ̀ nǹkan kan nínú iṣẹ́ oko torí pé ojóbìnrin. Bẹ́ẹ̀ náà ni kì í ṣe pé bóyá àwọn ọkùnrin máa wá jẹ́ òpè pátápátá, wọn ò ní mọ̀ nǹkan kan nínú iṣẹ́ ilé torí pé wọ́n jọ́kùnrin. Torí nígbà tí wọ́n bá lọ oko, táwọn obìnrin wà nílé, fúnra wọn ni wọ́n ń so oúnjẹ wọn, fúnra wọn ni wọ́n á mú ẹyìn, wọ́n á fi ṣe bẹ̀ ìgboyìn, èyí táwọn Ìgbò tí wọ́n ń pè ní bàǹgà, ègbóyìn làwa ń pè. Wọ́n á ṣe bẹ̀ ìgboyìn, wọ́n á fẹ̀fọ́ sí, tí wọ́n á fẹ́ fẹ̀fọ́ sí, bọ́n bá fẹ́ fẹ̀fọ́ sí, wọn ò ní fẹ̀fọ́ sí. Wọ́n á dẹ pàkúté, wọ́n á pẹran, fúnra wọn ni wọ́n á sún, fúnra wọn ni wọ́n á ṣètò ẹ̀ tí wọ́n á sè é. Gbogbo èyí tẹ́ ń sọ pé àwọn èèyàn wọn kì í kọ́, wọ́n á kọ́ ọkùnrin pé kó má máa sóúnjẹ, irọ́ ni o. Ẹ̀yin lẹ̀ lẹ́kọ̀ọ́ lé o. Gbogbo ẹ̀, ẹ̀kọ́ wa pé, ẹ̀kọ́ wa pé. Ọmọbìnrin á mọ̀ nípaṣẹ́ oko díẹ̀, ṣùgbọ́n méjọ ẹ̀ níṣẹ́ ilé. Ọmọbìnrin á mọ̀ nípaṣẹ́ oko díẹ̀, ṣùgbọ́n á méjọ nínú iṣẹ́ ilé. Ọmọ ọkùnrin á mọ̀ nípa iṣẹ́ ilé díẹ̀, ṣùgbọ́n kò ọkùnrin ò ní wá máa gbálẹ̀ nígbà tóbìnrin jókòó tí ò sí nǹkan tó ṣe, tára ẹ̀ yá, tára ẹ̀ le lórí, torí pé ó kàn ṣe kánná. Àwa kì í ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n á mọ̀ tó bá di kàráǹgídá, tó bá di kàráǹgídá, ẹ rí wípé obìnrin wa á ṣeṣẹ́ ọkùnrin níbi wọn bàbí tẹ pa obìnrin ká. Tó bá di kàráǹgídá, ẹ rí pé àwọn ọmọkùnrin wa, wọ́n á sóúnjẹ níwọ̀n bàbí tí agbára ẹ̀ ká. Gbogbo ẹ̀ ni wọ́n máa ń kọ́ papọ̀. Ṣàtọ́ pé prelim ẹ̀ òun ni pé o kẹ́kọ̀ọ́ ilé, bí wọ́n ṣe ń kíyàn, bí wọ́n ṣe ń gbálẹ̀ láàárọ̀, bí wọ́n ṣe ń sóúnjẹ, bí wọ́n ṣe ń gbọ́bẹ̀ kaná, bí wọ́n ṣe ń fọṣọ. Prelim nìyẹn lọ́dọ̀ tiwa nípa ẹ̀kọ́. Diploma ẹ̀ òun ni iṣẹ́ tó bá lọ́wọ́ àwọn òbí rẹ̀, wàá kọ́, wàá mọ̀. Ṣé wàá rí gbogbo iṣẹ́ tá à ń bá lọ́wọ́ àwọn òbí wa yẹn, bá ṣe ń kọ́ yẹn, a máa kọ́ art, a máa kọ́ science. Gbogbo iṣẹ́ wa pátápátá ló ní art àti science nínú. Lọ́dọ̀ wa báyìí, tá a bá fẹ́ se ẹ̀wà, tẹ́ ń ṣá, tẹ́ ń yọ kòkòrò inú ẹ̀ kúrò, tẹ́ ń yọ òkúta inú ẹ̀ kúrò, ẹ ti ń kọ́ separation method lẹ́ ń kọ́ yẹn. Ẹ kọ́ chemistry, ẹ kọ́ physics, ẹ kọ́ geography. Bẹ́ẹ̀ ṣe ń lọ sí oko tó ń wò pé ní àlègbà bíi àlègbà bẹ̀yẹn kó jẹ́ Àbújá, bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn lẹ́ máa rí gbogbo àwọn geographic features, ẹ̀ dẹ̀ mórúkọ tí wọ́n ń jẹ́. Pẹ́ tí ẹ mọ̀ pé tó bá gbà bí ibẹ̀ yẹn ló máa já sí, ẹ ti ń kọ́ geography nìyẹn. Gbogbo ẹ̀ lẹ́ máa kọ́. Nítorí náà, téèyàn bá kọ́ ẹ̀kọ́ ilé tó mọ̀ ọ́n, ẹni tí ò kẹ́kọ̀ọ́ ilé tó kàn lọ kẹ́kọ̀ọ́ ìwé nìkan, ẹ̀kọ́ ìwé tó kọ́ yẹn kò ní ìpìlẹ̀ táwọn òyìnbó ń pè ní foundation. Ẹni tó kọ́ ẹ̀kọ́ ilé bọ̀ ṣùgbọ́n tí ò ka ẹ̀kọ́ ìwé rẹpẹtẹ níbi tó ti ń ṣàṣeyọrí, ẹni tí ò kẹ́kọ̀ọ́ ilé tó kàn háwèé sórí nìkan á máa ṣàṣetì. Tó bá ń kọ́ iṣẹ́ aró lọ́dọ̀ ìyá ìyá rẹ̀, wàá kọ́ science, wàá kọ́ mọ́ra, wàá kọ́ oríṣiríṣi scientific methods ló máa kọ́ mbẹ̀, wàá kọ́ distillation, wàá kọ́ filtration, gbogbo ẹ̀ ló máa kọ́. Irú ẹni tí ìyá rẹ̀ ń ṣògì ní ìsìn báyìí, á kọ́ filtration bẹ́ẹ̀ yẹn ni. Nítorí náà, èèyàn tó bá dúró gbẹ̀kọ́, tó kẹ́kọ̀ọ́ lé, tí ìyá ẹ̀ kẹ́kọ̀ọ́, torí tí ìyá ò bá lẹ́kọ̀ọ́, ọmọ ò lè lẹ́kọ̀ọ́, pàápàá jùlọ ọmọbìnrin. Ọmọbìnrin tí ìyá ẹ̀ tó jára ẹ̀ gbà lọ́wọ́ àwọn òbí kẹ́kọ̀ọ́ tó kún, tó wá tún lọ ń bímọ, kò ní rí èyí tó kún láti fi kọ́ àwọn ọmọ yẹn. Nítorí náà, iṣẹ́ táwọn òbí rẹ̀ ń ṣe òun ni diploma ẹ̀. Kò ti ní diploma nìyẹn. Tó bá wá fẹ́ gba degree, tó bá fẹ́ gba degree, wàá wá Mú iṣẹ́ tí ìyá ẹ̀ ń ṣe yẹn, wàá wá bẹ̀rẹ̀. Bó o ṣe ń fúnra ẹ ṣe yẹn, tó ń kọ́gbọ́n kún ọgbọ́n, tó ń fi òye kún òye, tó ń ní ìrírí, ìrírí yẹn tó fi ń wá ọ̀nà tó tún rọrùn ju ọ̀nà tí ìyá rẹ̀ fi hàn ọ́ lọ, tó wá padà lọ sọ́dọ̀ ìyá ẹ̀, tó wá bá tó ń ṣiṣẹ́ yẹn, ìwọ náà sì ti ń ṣe, tó wá bá tó ń ṣe, tó wá gbé àwọn àrà tuntun kan yọ, tó wá ní, "Ah, báwo ló tún ṣe ṣe?" tó wá dàbí idán lójú ìyá ẹ̀. Ìrírí ẹ, diploma tó gbà tó lọ fi ṣiṣẹ́ yẹn, ìrírí ẹ ó ti sọ ẹ́ dẹni tó ní degree nínú iṣẹ́ yẹn. Ó ti sọ ẹ́ dẹni tó ní bí degree tiwa ò dẹ̀ lópin, torí bí ìran bá ṣe ń gorí ìran, tí ọgbọ́n sì ń kún ọgbọ́n, tí ìrírí ń kún ìrírí, ẹni bá tún ti gbé ìrírí yẹn, tó gbé ọgbọ́n yẹn débi ìpele tuntun táwọn tó aṣáájú ò gbé dé nípasẹ̀ ìrírí tiẹ̀, ẹni yẹn tún ti gba degree kan nìyẹn. Bá a ṣe ń gba degree lọ́dọ̀ wa la fi máa ń sọ wípé ọgbọ́n ò lópin, ọgbọ́n ò lópin. Degree ló gbà yẹn. Tó bá fẹ́ máa gba honorary, honorary tiwa ó bẹ̀rẹ̀ láti ibi pé kó join club, ẹgbẹ́ ìbílẹ̀. Níbẹ̀ yẹn ní ìwà kálukú á wá máa hàn. Wọ́n á máa ní, irú ìwà wo ni Làbákẹ́ ń wù yìí? Ẹ jà, ẹ parí ẹ, ẹ jà, ẹ parí ẹ. Ṣùgbọ́n Làbákẹ́ ò ní torí ìyẹn níjọ́ kan kó kàn mú gbogbo àwòrán tó wà lẹ́gbẹ̀ẹ́ ògiri ilé ẹgbẹ́ kó fàya, kó babẹ̀ jẹ́. Làbákẹ́ ò wá nítorí tí Làbákẹ́ bá ti lè dúró láàrin ẹgbẹ́ tó lè bẹ́gbẹ́ ṣe tẹ́lẹ̀ iṣẹ́ tán jà, wọ́n lè búra wọn, wọ́n parí ẹ̀, wọ́n tún jọ ṣe. Tí kò rí owó dá, owó tán ní ká ẹ máa dá, kò rí dá, ṣùgbọ́n àwọn bíi mẹ́rin nínú ẹgbẹ́ yẹn sọ pé, "Làbákẹ́, má wọ̀, má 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 ṣe yọnu, má ṣe yọnu, àá san tiẹ̀." Tí ẹnìkan tún gbà tí wọ́n Làbákẹ́ tún jí, tẹ́nìkan tún wà ńbẹ̀ tí nǹkan sáfẹ́rẹ́ fún Làbákẹ́, lọlé lọ wò ó. Gbogbo ìwà wọn yẹn, àwa máa ń kọ́ ẹ̀kọ́ mọ́ ìwà ni. Bó o ṣe ń wàá máa nínú ìṣe làwa fi ń kẹ́kọ̀ọ́. Èyí tó fẹ́ súnmọ́ lọ́dọ̀ àwọn òyìnbó, ọmọdé náà máa ń ṣe fún wa ní Montessori. Ìrírí ló máa ń mú ẹ̀kọ́, ló máa ń fìdí ẹ̀kọ́ múlẹ̀. Báwa ṣe ń kẹ́kọ̀ọ́ nìyẹn. A máa gbá prelim nílé. Nígbà tá a bá ń bá ìyàwó ṣiṣẹ́, à ń ṣe diploma. Nígbà tá a bá gbaṣẹ́ lọ́wọ́ ìyàwó, tá a sọ di tiwa, bí Hilda Baci ti gbaṣẹ́ lọ́wọ́ ìyá ẹ̀ ní ṣiṣẹ́ catering, tó gbà lọ́wọ́ ìyá, tó sọ di tiẹ̀, tó fi ara tuntun sí. Ìyẹn ni degree. Hilda ti ní degree ẹ̀ torí pé ó ṣe research tuntun, àwọn ìwádìí tuntun pé bí ìyá mi ṣe máa ń ṣe lélẹ́yìí, tí n bá pàdé ọ̀rẹ́dà, tí n bá ṣe báyìí sí wo ló máa fún mi. Ìwádìí, ìyànjú, iṣẹ́ làwa fi ń gba degree lọ́dọ̀ wa. Ó ti gba degree nìyẹn. Tó bá fẹ́ máa gba honorary degrees, wàá ṣe social engagement. Bẹ̀rẹ̀ láti ibi pé kó wà nínú ẹgbẹ́, bẹ̀rẹ̀ láti ibi pé àwọn ọmọge ìlú, bóyá Ìgbẹ̀yìn níbí, Ìwárọ̀ níbí, Erégúrù níbẹ̀ yẹn, Ìrọ̀nà níbí báyìí, Òkè Àdó níbẹ̀ yẹn, Ìdí Àpẹ́ leléyìí, Ìdí Ayùn rẹ leléyìí, Ìbẹ̀ṣẹ̀ níbí, Ẹ̀rùnwẹ́ níbẹ̀ yẹn, Ọ̀tà Ọ̀nà níbẹ̀ yẹn. Gbogbo yín, ẹ̀yin ọ̀dọ́, ọ̀dọ́ Ẹ̀rúnwẹ́, ọ̀dọ́ Ládégà, ọ̀dọ́ kí náà ń pè, àti bẹ́ẹ̀ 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 lọ, ọ̀dọ́ Olówó Gbowó, ọ̀dọ́ Láfíàjì, gbogbo yín, ẹ wá tún kóra yín jọ, ẹ wá ṣètò láàrin ìlú. Ó sì lọ, ó gbayì láàrin àwọn ẹgbẹ́ ẹ. Fellowship là ń pè yẹn. Ó lọ, ó kúrò ní Ẹrúnwẹ́ tọdún yìí o, Ìbẹ̀ṣẹ̀ lẹ ti fẹ́ ṣe, agric lẹ ti fẹ́ ṣe, ìwọ wá kúrò ní Ẹrúnwẹ́, ó lọ síbẹ̀, ó sì gbayì wálé, ó dojú ti àwọn òbí rẹ̀. Bí ètò ẹ̀kọ́ wa bó ṣe kún nìyẹn. Ẹni tó yẹ ní olórí, ó yẹ kó ní ẹ̀kọ́ tó kún, torí ilé, wọ́n máa ń sọ pé ilé olórogún ilé ogun ni. Kódà tó bá jẹ́ ìyàwó ọba, ọba tó níyàwó kan, kì í ṣe òde ijó, iyì yẹn ìta ló wà. Iyì yẹn náà wà nílé.
Torí agbénu ọlá kò ṣe, ó ti kúrò láàrin àwọn táṣẹ lọ máa gbàrú jẹun. Ìyàwó ọba ò ní máa gbàrú jẹun. Bóyá níjọ́ kan náà ìyá tún fààyè, Ọlọ́run àti fààyè gbà wá pé ta ló yẹ ní ọba, torí èèyàn ò lè polórí wálé náà kó má tó ọkọ ṣe. Ta ló yẹ ní ọba? Nítorí mọ́tò olórí là ń sọ ní ìsìn pé ta ló yẹ ní olórí. Ó ní láti jẹ́ ẹlẹ́kọ̀ọ́ tó kún. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, mò ń mú ní ìpele ìṣẹ̀dálẹ̀ pátápátápátá, ṣùgbọ́n ní ipòkípò tó wà, tó bá ronú, wàá rí connection. You will see the connection between the level from where I'm taking it and the level of lifestyle that you are having in your corner. Ẹni máa jẹ́ olórí gbọ́dọ̀ ní ẹlẹ́kọ̀ọ́ tó kún. Ṣé à ń sọ pé ilé tẹ́ ń gbé, ìyá àgbà, àǹtí kan pọ̀ ńgbà tá ayédáyé ọ̀làjú náà, táwọn èèyàn ń gbé ilé apartment, flat, tí ìyá ìyá rẹ̀ wà ní abúlé. Mo mọ family kan, wọ́n lọ gbalé lọ́dọ̀ ìyá kan. Apartment wọn yàtọ̀ sí apartment ìyá onílé ń gbé, àwọn tenant sì pọ̀ ńbẹ̀. Màmá tó nílé yẹn, òkè ni, òkè ló ń gbé. Ilé tibi tó wà, ó wà lókè díẹ̀. Àwọn ò tiẹ̀ kúkú mọ̀ pé kì í ṣe ìyá ìyá wọn. Gbogbo àwọn ọmọ ayálégbé lọ́dọ̀ ìyá, mummy lókè wọ́n ń pè, mummy lókè, mummy lókè. Wọ́n á wọ ọbẹ̀, wọ́n á jẹun, ìyá rán wọn iṣẹ́. Kódà nínú ayé ilé ìta tún wà yìí, tó jẹ́ pé ẹ̀yin tẹ́jọ́ ń gbénu ọgbà, ẹ̀ tún gbọ́ èdè ara yín yé. Ó lè jẹ́ ilé ìjọsìn, ilé ṣọ́ọ̀ṣì ni wàá tún ti rí ẹni tó tún dúró bẹ́ẹ̀ bíi mummy fún ẹ, tí wàá máa kẹ́kọ̀ọ́ lára ẹ. Irú wa náà láwọn mummy bẹ́ẹ̀ tá a sọ pé, "Ah, àwọn ìyá ìgbìyànjú o," tá à ń fa ọgbọ́n yọ láàrin wọn. Manual tí wọn kọ́ lẹ̀ fún wa kò sínú ìwé tá a ti ń kà, ṣùgbọ́n àwọn ìyá yẹn nìwé. Mo sọ bẹ́ẹ̀ fún mummy wa kan lẹ́kọ̀ọ́ ńjọ́ kan, wọ́n ní, "Mummy, you are my unwritten manual." Wọ́n rẹ́rìn-ín. Lóòótọ́ sì ni, nígbà tí nǹkan bá fẹ́ dojúrú, ìyá tẹ̀tí ẹ̀jọ́ gbélé wá wò pé, "Ah, ìyá yìí, tó bá jẹ́ ìyá yìí, báwo ló máa ṣe ṣe?" Ìyá tó sì ń gbénu ayé, kì í ṣe ẹni tó ti kú tẹ́ẹ̀mọ̀gbà tó gbé. Ìyá tó sì ń gbénu ayé, bàbá tó sì ń gbénu ayé, ọgbọ́n wà lọ lára wọn, wàá kàn máa mú lò. Ó gbọ́dọ̀ jẹ́ ní tẹ́kọ̀ọ́ ẹ̀kún. Mo ń rí òye MTN tí ń sọ nǹkan kan, kó má jẹ́ pé data fẹ́ tán lórí fóònù yìí, nítorí náà mo fẹ́ fẹnu ẹ̀ gún bì kan. Ní ayé tá a wá wà yìí, gbogbo ìpele ẹ̀kọ́ tí mo ti sọ yẹn, lóòótọ́ science wà nù ẹ̀, art wà nù ẹ̀, ṣùgbọ́n wọn kó pọ̀ in a way, wọn ṣètò ẹ̀ sínú ìwé in a way tó jẹ́ pé tó bá wá pè ẹ́ bí olórí pé kó wá give lecture ní ìlú òkèèrè, ò ní ó ní agbọ́n yẹn wà nù ẹ̀ o, ṣùgbọ́n èdè tí wàá fi sọ fún wọn ní Ghana, èdè tí wàá fi sọ fún wọn ní Brazil, èdè tí wàá fi sọ fún wọn ní Haiti, ò ní ní tó o bá kàwé ìgbàlódé. Nítorí náà ni ìwé ìgbàlódé ló fi ṣe pàtàkì, torí ẹni tó yẹ ní olórí, aṣáájú ni tó gbọ́dọ̀ máa kọ́ àwọn èèyàn. Ẹni tí ò bá sì lẹ́kọ̀ọ́ kò lè kọ́ ẹlòmíì. Nítorí náà ni ìwé táǹkà ní ìsìn ó wá ṣe pàtàkì fẹ́ni tó jẹ́ olórí, torí tó bá sọ pé ẹ̀ ń ṣa ẹ̀wà, tó bá sọ ní Brazil, wọ́n understand it. But if you say your beans must go through the separation process, separation method, before you can cook it and enjoy it, wọ́n understand it ní Togo àti any other Anglophone country tó má ti pè é pé ìyá yẹn ó dẹ̀ ń ṣe dáadáa nínú ayé, aṣáájú ni, ẹ jẹ́ kó wá bá àwọn ọ̀dọ́ wa lóbìnrin sọ̀rọ̀. Ìdí tí ẹ̀kọ́ ìsìn tó fi ṣe pàtàkì nìyẹn, torí pé àwọn ọmọ ìsìn, ẹ̀kọ́ àtijọ́ ẹ̀kọ́ ló máa kọ́ wọn, ẹ̀kọ́ ìsìn ló máa kọ́ wọn. Ó dẹ̀ ní láti ní ẹ̀kọ́ ìsìn, ṣùgbọ́n à ń sọ pé nínú ẹ̀yà tó ti wá, ìpìlẹ̀ ẹ̀kọ́ rẹ ó wà ń bẹ̀. Ó ní láti wárí kó o kọ́, wọ́n ní láti kọ́ ẹ, torí ẹni tó máa jẹ́ olórí, position olórí, ipò olórí, ipò ìbílẹ̀ ni. Ó ní láti kẹ́kọ̀ọ́ ìbílẹ̀. Wàá wá gbé ẹ̀kọ́ ìgbàlódé, wàá gbé sórí ẹ̀. Ẹ̀kọ́ ìgbàlódé, ẹ má jẹ́ kó mọ ní bíntín, torí tó bá mọ ní bíntín, ọwọ́jà ìbánirẹ́, ìbániṣepọ̀, ọwọ́jà ìṣaṣáájú ẹ nínú ayé Kò ní lè ràn, òṣùpá ẹ̀ ò ní ràn kárí, àfi tí ẹ̀kọ́ rẹ náà tó bá jinlẹ̀. Yàtọ̀ sí pé o gbọ́dọ̀ ní ọ̀nà ẹ̀kọ́ kan tó yàn láàyò, bóyá o fẹ́ ṣe medicine, o fẹ́ ṣe law, o fẹ́ ṣe education, o gbọ́dọ̀ ní ọ̀nà ẹ̀kọ́ kan tó yàn láàyò tí wàá kọ́ dunjú, tí wàá gboyè ńbẹ̀. O tún wá gbọ́dọ̀ jẹ́ni tó nífẹ̀ẹ́ àti máa kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́, tó jẹ́ pé kò ní í sí nǹkan náà tí wọ́n fẹ́ sọ, ṣàṣà ní nǹkan náà tí wọ́n fẹ́ sọ nínú ayé bí tí wò mọ́, wàá ní ẹ̀kọ́ kékeré kan nípa ẹ̀, tó jẹ́ pé nígbà tó bá wà láwùjọ àwọn èèyàn, wàá tán máa ń sọ̀rọ̀, wàá lè dá sí onímọ̀ wo bọ̀ bí orí ẹran bí òpè. Bó ṣe jẹ́ nìyẹn o. Mo ti fẹ́ débi tí mò ń lọ. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, bó bá dénú àdódìdí. Ìwọ tó jẹ́ ọba tó sì ń gbèrò àti fẹ́yàwó sí, wo àwọn àmúyẹ yìí pé ta ló yẹ ní olórí. Má kàn sọ pé torí para ń ṣe é wínrínwínrín ńgbà tó rẹ́nìkan tó lẹ pancake mọ́jú. Ẹni tó bá wà nípò ọba tó fẹ́ fẹ́yàwó, ìyàwó tó máa fẹ́ gbọ́dọ̀ kàn sọ pé ńgbà tó rẹ́ nìyẹn ẹ̀ ò ń tọ̀. Ìyàwó tó máa fẹ́ gbọ́dọ̀ kọ àlàyé ìdí tó fẹ́ fi fẹ́, ó gbọ́dọ̀ kọjá pé imú ẹ̀ ṣe góńgó. Ìwọ tó wá tí ìjọba, ṣùgbọ́n tó jọmọ ọba, tó sì mọ̀ pé ọba lè kàn ọ́ lẹ́yìn ọ̀la, fi àwọn eléyìí sọ́kàn wípé ta ló yẹ ní olórí, kó wá wo àwọn àmúyẹ wọ̀nyí kó o fi yàn, kó má bàa ṣìyàn, kó má bàa yan ẹni tá a kó ẹ síta bí ọmọ ọjọ́ 8, kó má bàa yan ẹni tó máa dójú tì tẹ́ àbí tó máa rí ìtẹ́ fín, torí pé ìtẹ́ yẹn kì í ṣe tìwọ́ gan tó jókòó sórí ẹ̀, tìrandíran ni. Bó ṣe rí nìyẹn o. Á tún máa pàdé. Bọ́lá Ọmọ́táyọ̀ lórúkọ mi. Tó dìgbà kan náà.